Faith cometh by hearing, and it's released by speaking. For the word of God is quick, powerful, creative, constructive, and life-changing. The word of God you're about to hear is from the staple of God's Will Media Network. Get ready for a life-changing encounter with God's Word.
In 2019 January,
Ní January 2019,
I was fasting and I was praying
olùṣọ́ àgùntàn ń gbààwẹ̀, wọ́n ń gbàdúrà
on something different.
lórí nǹkan mìíràn.
Me, I was fighting the forces that I thought was fighting me.
Gbàdúrà pé àwọn ogun kan wọ́n dó tì mí.
That was the prayer I was praying.
Àdúrà tí mo gbà nìyẹn o.
And God came to me.
Ọlọ́run tọ̀ mí wá.
He said, "Come."
Ó ní wá.
"Which prayer you pray?" I said, "They are fighting me.
Àdúrà wo ló ń gbà? Ah, mo ní wọ́n ń gbógun tì mí.
They want to kill me.
Wọ́n fẹ́ pa mí jẹ.
I will destroy them before they destroy me."
Mo máa run wọ́n sọdọ̀ àlùkán tó dọ́dọ̀ mi.
And God laughed.
Ọlọ́run wá rẹ́rìn-ín.
He said, "Who wants to kill you?"
Pé ta lẹni gan tó fẹ́ pa ẹ́?
Say, "Demons, witches and wizards.
Àwọn ẹ̀mí òkùnkùn, àwọn oṣó àti àjẹ́.
They won't let me rest.
Wọn ò ní jẹ́ kí n fọkàn balẹ̀.
They say I'm giving them problem."
Wọ́n ní mò ń yọ wọ́n lẹ́nu.
He laughed again.
Ọlọ́run tún rẹ́rìn-ín.
You know, I told you that my greatest gift is hearing God.
Mo sọ fún yín pé oore Ọlọ́run fún mi máa gbóhùn Ọlọ́run.
He said, "Did you know who you are?"
Ọlọ́run wá sọ mi pé ǹjẹ́ o tiẹ̀ mọ irú èèyàn tó jẹ́ gan?
I said, "Yes."
Mo ní bẹ́ẹ̀ ni.
I'm a pastor.
Olùṣọ́ àgùntàn ni mí.
And I'm doing my work with all humility and
Mo dẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ mi pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo.
He said, "Keep quiet."
Ọlọ́run ní pa ẹnu ẹ, gbẹ́nu ẹ jẹ.
He now told me, He said, "You have forgotten in a hurry
Ọlọ́run wá sọ fún mi. Ó ní pé ó ti tètè yá gbàgbé
what I used to design you."
ohun tí mo fi dá ẹ.
He said, "My hand is on you to keep you, to uphold you."
Ọwọ́ mi wà lára rẹ láti pa ẹ́ mọ́ àti láti dì ẹ́ mú.
He said, "Those people you are talking about,
Ó láwọn èèyàn wọ̀nyí tó ń sọ yẹn,
they are actually running away from you. They are not pursuing you."
pé gbogbo wọn ló ń sá fún ẹ, pé wọn ò lé ẹ rárá.
I said, "Eh?"
Mo ní ẹ̀ ẹ́.
Say, "I don't know."
À, mo ní mi ò mọ̀.
He said, "Did you know why?"
Ó ní ṣé mo mọ ìdí?
He said, "I have anointed you
Èmi ti fi òróró yàn ẹ́
as a covenant refuge for your generation."
gẹ́gẹ́ bí ẹni tí màá fi dáàbò bo àwọn ènìyàn ìran yìí.
So no devil has the power
Nítorí náà kò sí èṣù tó ní agbára
to face you in any battle.
láti dojúkọ ẹ nínú ogun kankan.
That any battle you face,
Gbogbo ogun tó bá lè ti dojúkọ, gbogbo ẹ̀ ló máa borí.
you will win. I said, "Eh, I didn't know.
Mo ní ẹ̀ ẹ́. À, mo ní mi ò mọ̀.
I thought they were fighting me."
Mo ní mo rò pé wọ́n ń gbógun tì mí nì.
Then he said, "Watch what I will do to the people you are talking about."
Ọlọ́run wá ní kí bẹ̀rẹ̀ sí ń kíyèsí ohun tóun yóò ṣe sí àwọn tó ń gbógun tì mí.
Within months,
Láàárín àwọn oṣù díẹ̀,
the people I called enemies,
àwọn tí mo pè ní ọ̀tá,
he eliminated all of them.
Ọlọ́run yanjú wọn kúrò lójú ọ̀nà.
Without me saying anything, he got rid of them.
Láì tiẹ̀ sọ kankan, Ọlọ́run bẹ̀rẹ̀ sí yanjú wọn.
Just the way he told me.
Bí Ọlọ́run ṣe sọ gan-an ló ṣe rí.
And I said, "So this power."
Mo ní "Ah, agbára rèé."
So that's why you see me walking majestically.
Ìdí nìyẹn tẹ́ ẹ rí pé mo kàn yín, mò ń rìn, mò ń yan pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
And they will come and tell me, "Pastor, did you see so, so, so?" And I said, "No."
Bàbá wa olùṣọ́ àgùntàn ẹ̀rí kan bàbá lọ.
It can't happen.
Kò lè ṣẹlẹ̀.
He said, "How did you know?"
Báwo lẹ ṣe mọ̀?
"God told me."
Ọlọ́run ó sọ fún mi.
He said, "Don't you see that people are dying?"
Ẹ rí pé àwọn èèyàn ń kú ni.
He said, "In fact, I am very happy." He said, "Are you happy that they are dying?" I said, "No."
Inú mi, mo ní pé inú mi ń dùn pé wọ́n kú.
He has already told me they will die.
Ọlọ́run ti sọ fún mi pé àwọn wọ̀nyẹn máa kú tẹ́lẹ̀.
So it's a confirmation.
So ìfìdímúlẹ̀ nǹkan tọ́lọ́run sọ ni.
I'm not surprised.
Kò yà mí lẹ́nu.
But he said, God's Will nation shall be preserved.
Ṣùgbọ́n ó ní ìjọ God's Will pé ààbò pípé wà ló.
And those who believe in the covenant shall be preserved.
Àti iye àwọn tó gbàgbọ́ nínú májẹ̀mú iṣẹ́ ìránṣẹ́ yìí.
So it's up to you.
Ó wá kù sí ọwọ́ ẹ.
So whenever God said, "Praise me,"
Ọlọ́run sọ pé ẹ yìn mí.
Another thing he wants to do, do you know it?
Nǹkan mìíràn tó tún Ṣe iṣẹ́ mọ́.
Do you Want me to tell you?
Ṣé ẹ fẹ́ kí n sọ fún yín?
He wants to destroy all the enemies you cannot destroy.
Ó fẹ́ pa gbogbo àwọn ọ̀tá tó ò lè parun, ó fẹ́ pa wọ́n run.
Let us read that Second Chronicles.
Ẹ jẹ́ ká ka ìwé Kíróníkà kejì.
Second Chronicles chapter 20, verse 22.
Kíróníkà kejì orí 20, ẹsẹ̀ 22.
He said, "And when they began to sing
Ó ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin àti sí ìyìn Olúwa.
and praise the Lord," Look at what happened.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
He said, "The Lord sets ambush against the people of the Ammon, Moab, and Mount Seir,
Olúwa yan ogun ẹ̀ ti àwọn ọmọ Ámóbù
who had come against Judah,
Ámónì, Moabu àti àwọn ará òkè Séírì
and they were defeated."
tí ó dìde sí Júdà, á sì kọlù wọn.
For the people of Ammon and Moab stood up against the inhabitants of Mount Seir
Àti Moabu sì dìde sí àwọn tí gbé òkè Séírì
to utterly kill and destroy them.
láti pa àti láti run wọ́n túútúú.
And when they had made an end of the inhabitants of Seir,
Nígbà tí wọ́n sì ti pa àwọn tí ń gbé òkè Séírì run tán,
they helped to destroy one another.
ẹnì kìíní ṣe ìrànlọ́wọ́ láti run ẹnì kejì.
Whenever God says,
Nígbàkúgbà tọ́lọ́run bá sọ pé ẹ yìn mí,
"Praise me," He wants to destroy the enemies that have made up their mind to destroy you,
ó fẹ́ pa àwọn ọ̀tá tó ti pinnu pé àwọn yóò pa ẹ́ run,
that you cannot handle by yourself,
tó jẹ́ pé agbára rẹ ò ká wọn,
that your prayer cannot handle, that your night vigil cannot handle.
tí àdúrà rẹ ò ràn wọ́n, tí agbára rẹ ò lè.
Are you hearing what I'm saying?
Ṣé ẹ̀ ń gbọ́?
Your fasting cannot handle it.
Àwẹ̀ rẹ kò lè túrú kan lára wọn.
You don't have the capacity for them.
O ò ní agbára láti dojúkọ wọn.
You don't even know how many they are.
O ò tiẹ̀ mọ̀ bó ṣe pọ̀ tó.
But God knows their number.
Ṣùgbọ́n Ọlọ́run mọ iye wọn.
Are you hearing what I'm saying?
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
So he says in that verse 22, as they begin to sing and praise the Lord,
Ní ẹsẹ̀ 22, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í kọrin tí wọ́n yin Ọlọ́run,
God stepped into the situation.
Ọlọ́run ó gbé ẹsẹ̀ wọ ọ̀rọ̀ náà.
They were planning to fight.
Wọ́n pinnu àti jà.
Some of you now think that you've come today
Àwọn mìíràn báyìí rò pé wọ́n ti wá lẹ́ni báyìí láti wá jagun.
to come and fight. No, you are not going to fight.
Rárá o. O ò ní já ogun kankan.
It's God that will fight for you.
Ọlọ́run ni yóò jà fún ẹ.
Are you hearing what I'm saying?
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Even where you don't know you have a problem,
Nígbà tó o tiẹ̀ mọ̀ pé o ní ogun,
God is powerful.
Ọlọ́run lágbára.
I told you I have issues with somebody and I was looking for the problem on the surface.
Mo ní mo rí mo ní èmi àti èèyàn kan ní ọ̀rọ̀ kan, mo á ń wo ìṣòro yẹn.
The person behind the problem didn't even show face.
Ẹnìkan tó wà lẹ́yìn wàhálà yẹn kò tiẹ̀ fara hàn.
So I told God, I said, "What's all this?" He said,
Mo wá sọ fọ́lọ́run pé kí ni gbogbo yánmọ̀yánmọ̀ wọ̀nyí báyìí?
"Do you want to know the person
Ọlọ́run wá sọ pé ṣé mo fẹ́ mọ ẹni gan tó ń fa wàhálà tó jó gangan ló ń gbógun tiẹ̀?
that is actually your problem?" I said, "Yes."
Mo ní bẹ́ẹ̀ ni.
He said, "It is so, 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 so."
Ọlọ́run wá sọ mi pé ẹni báyìí báyìí ni.
So I went to him.
Mo wá tọ̀ ọ́ lọ.
I said, "Sir,
Mo ní arákùnrin,
God said I should come and meet you,
Ọlọ́run ní kí wá bá ẹ,
that you are my problem."
pé ìwọ gan-an ló ń yọ mí lẹ́nu.
He said, "Yes."
Ó ní bẹ́ẹ̀ ni.
He's the one.
Ó lóun lẹ́ni náà.
He said, "Why?"
Mo ní kí ni mo fi ṣe ẹ́?
He said, "Because I want to prove."
Ó torí pé òun fẹ́ fi hàn.
I said, "What am I proving here?"
Mo ní kí ló fẹ́ fi hàn?
So I told him, I said, "Well,
Mo ní ó dáa,
since you are the problem,
nígbà tó jẹ́ pé ìwọ ni oní wàhálà náà, ẹ lọ yanjú ẹ̀.
solve the problem." He was shocked that I knew he was the one.
Ó yà á lẹ́nu pé mo mọ̀ pé òun lẹni náà.
So he had to confess he was the one.
Ó láti jẹ́wọ́ ara ẹ̀.
So when you praise God,
Nígbà tó bá yin Ọlọ́run,
He takes over your battles.
á gbàkóso ogun ayé ẹ̀.
There are some of your enemies that you think that they are your friend.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ẹ̀ ló rò pé inú ló mọ̀ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀.
After your praise this afternoon,
Nígbà tó bá yin Ọlọ́run ní ọ̀sán yìí,
wọ́n máa kà kú.
They will confess if they die.
Àbófẹ́ kan kà. Tó bá kà tán wọ́n wá kú dànù.
They will confess their evil deed that they will die.
Ṣé o mọ ìdí tó fi máa kà? Because tó bá dédé kú ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
If they suddenly die, you won't know what has happened to them.
But Ọlọ́run á kọ́kọ́ kí wọ́n sí wọn lẹ́nu.
God will touch their mouth.
Wọ́n máa kọ́kọ́ kà.
They will confess their evil deed.
Wọ́n wá kú dànù.
After that, they will die.
So after this meeting,
Lẹ́yìn ìpàdé yìí,
some of your enemies will call you to tell you they have hands off over your life.
ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ẹ̀ wá pè é pé wọ́n ti yọwọ́ lọ́rọ̀
But you must praise Him.
Ṣùgbọ́n o gbúdọ̀ yin Ọlọ́run.
You must praise Him.
O gbúdọ̀ yìn.
Whenever God says, "Praise me,"
Nígbà tó Ọlọ́run bá sọ pé ẹ yìn mí,
what He wants to do, do you know it?
Tó fẹ́ ṣe ṣé ẹ mọ̀?
He wants to give you a blessing that your faith cannot carry.
Ó fẹ́ fún ẹ ní ìbùkún tí ìgbàgbọ́ ẹ ò tiẹ̀ lè gbé.
Some of you now, you have prayer requests.
Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, àwọn ẹ̀bẹ̀ àdúrà yín.
What you want God to do for you.
Nǹkan tó fẹ́ kọ́lọ́run kó ṣe fún ẹ.
But He wants to do more than that.
Ó fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ.
He wants to do beyond that.
Ó fẹ́ ṣe kọjá ẹ̀.
So, and the best way He can help you
Ọ̀nà kan ṣoṣo tó lè gbà ràn ẹ́ lọ́wọ́
is to tell you
òun ni pé kó sọ fún ẹ pé yìn mí.
to praise Him.
The message you just listened to is from the staples of God's Will Pentecostal Interdenominational Ministries. We hope you've been blessed richly. To get more messages such as this, connect with us on social media. God's Will Pentecostal Interdenominational Ministries on Facebook, God's Will Pentecostal Interdenominational on YouTube. We are located at number 1 Total Deliverance Cathedral, Aule Bus Stop, off Elisha Garage, Akure, Ondo State. Thank you for listening. God bless you.